Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa lọ sí abala eléyìí tí a fi ń kásẹ̀ ètò ńlẹ̀. Òun náà ni abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, abala bó ṣe ń lọ fún tòní, àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni, wọ́n ti wà níbí. Ẹni tó bá sì tó nǹkan, òun là ń jẹ́ ó ṣe é. Ní tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú àwọn obìnrin sàn án. Nítorí náà ni àwọn tó ní ìmọ̀ tó kún, tó jinlẹ̀, tó gbòòrò lórí kókó ọ̀rọ̀ ọ̀hún, àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa nílé agbára. Orúkọ àlejò wa ni Ìyáàfin Lẹ́ramọ Olúfúnkẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé mo gba orúkọ yín yẹn?
Ẹ gbà.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàbọ̀, àlejò wa. Inú wa dùn púpọ̀ láti rí yín lówùúrọ̀ yìí.
Ẹ ṣé.
Àlejò wa, wọ́n wà lára àwọn tó wà nígbọnnu ètò mímú ìlera alábọ́dé tọ̀ gbogbo àwọn aráàlú lọ. Ìdí tí a fi pè wọ́n wá sórí ètò lónìí láti wá bá wa ṣe àlàyé fún àwọn aráalé pé ètò ìlera alábọ́dé o, ó wà fún gbogbo èèyàn. Kókó ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò fún tòní, òun ni mímú ètò ìlera alábọ́dé tọ̀ àwọn aráàlú lọ. Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ ṣeun. Ètò ìlera alábọ́dé, pàápàá ní agbègbè yìí, èyí tó jẹ́ ti ìlú Oǹdó lọ́wọ́lọ́wọ́ báyìí, níbo ni àwọn aráàlú tí wọ́n ti lè jàǹfààní ètò ìlera alábọ́dé nílùú Oǹdó?
Ẹ ṣé, olótùú. Tí mo bá bẹ̀rẹ̀ láti Ọ̀kà, a rí wípé tá a bá dé Ọ̀kà, a ní health center wa kan síbẹ̀, ibi tá a ti lè gba ìwòsàn. Ìkan wà ní Jílàlú, tá a bá ń gbé ní area Òkè Ìgbàlà, ìkan wà níbẹ̀. Ìkan wà ní ọjà níbi tá à ń pè ní Janwé. Àwọn wọ̀nyẹn kalẹ̀ síbẹ̀ láti ṣe gbogbo ohun tá a bá fẹ́. Tá a bá wá padà síwájú ilé kábíyèsí wa lóńdó tá à ń pè ní Maroko, ìkan wà níbẹ̀. Ká tó dé civic center níbi tá a ti ń gba káàdì ìdánimọ̀ tá à ń pè ní NIN, ìkan wà níbẹ̀. Tá a bá wá kọjá sí Yábà, tá a bá dé Ajégúnlẹ̀ ní opposite Boro, ìkan wà níbẹ̀. Tá a bá wá kọjá sí Jímẹ́kùn lọ́nà First Bank lọ́hùn-ún, ìkan wà níbẹ̀. Tá a bá wá padà wá tá a rìn lọ, tá a dé Akínjàgunlà, àárí kan náà níbẹ̀.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé máa.
Ẹ ṣeun gidi gan ni. Ṣé ọ̀fẹ́ ni ètò ìlera ọ̀hún ni àbó máa la owó lọ?
Wẹ́, ọ̀fẹ́ wà. Mi ní sọ pé kò sọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n fóyá fún ọmọ òòjọ́ sí ọdún 5, a máa rí ọ̀fẹ́ nínú àwọn ètò ìlera wa kan tá à ń pè ní IMPACT, 0 to 5 years. Tó bá wá jẹ́ wípé ẹni tó lóyún, ọ̀fẹ́ náà ni.
Ẹ ṣeun. Ètò ìlera alábọ́dé eléyìí tí ẹ ti ṣàlàyé ojúkò tí àwọn aráàlú ti lè jẹ àǹfààní rẹ̀. Ẹ dákun, gẹ́gẹ́ bí a ti ń pariwo pé dókítà ò sí, dókítà ò sí, ṣé àwọn dókítà wà ní ojúkò ètò ìlera alábọ́dé wọ̀nyí?
Bẹ́ẹ̀ ni, olótùú. Ní tí mo fi sọ pé bẹ́ẹ̀ ni ni wípé ní Oǹdó lọ́wọ́lọ́wọ́, a ní dókítà méjì tó lè ṣiṣẹ́ ní àwọn ojúkò gbogbo tí mo sọ yìí tá a bá pè wọ́n.
ojúkò
Ṣùgbọ́n tó bá ti di wípé pípè tá a bá pè wọ́n, á tètè rí wọn pè, tàbí tí wọ́n wà níbòmíràn láti ṣiṣẹ́ míì ní kíákíá, a ní ọkọ̀ tá a lè tẹ̀lé tí láti gbé wa lọ sí Mother and Child tàbí General Hospital, torí wípé n tá a wà níbẹ̀ fún ni wípé kì í ṣe pé ká máa ní iṣẹ́ yìí ó wa lè ṣe é, típá wa ò bá ka, ẹ̀mí ò gbọ́dọ̀ sọnù, a dẹ̀ fẹ́ kẹ́mi ó sọnù la ṣe é mú gbogbo àwọn ojúkò wọ̀nyí dé àwọn tòsí ilé wa. Tó bá ti jẹ́ wípé nǹkan kan wà tí ipá wa ò ká, tá a bá ti rí àwọn dókítà méjì yìí pè tàbí tí wọ́n ń ṣiṣẹ́ mìíràn lọ́wọ́, a ní ká kí mọ́tò wa tá à ń pè ní ambulance á wá gbé wọn lọ sí ibi tó yẹ.
Ẹ ṣeun, àlejò wa. Fún àǹfààní àwọn ará ilé tí wọ́n ń wò wá tán dẹ̀ fẹ́ mọ àwọn tó ṣe àgbékalẹ̀ ètò ààbò yìí, ṣé ètò ààbò aládàáni ni tàbí ìjọba ló gbé kalẹ̀?
Ìjọba ló gbé kalẹ̀ o, kì í ṣe taládàáni, ìjọba ni.
Ẹ ṣeun.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí àwọn aráàlú tí wọ́n lè jàǹfààní rẹ̀, Tàbí eléyìí tí wọ́n dìídì gbé kalẹ̀ fún àǹfààní àwọn aráàlú, èwo gan-an lẹ fẹ́ fi tó àwọn aráalé létí?
Ẹ ṣé, olótùú. Èyí tí mo fẹ́ fi tó wa létí ní cervical cancer screening, èyí tá à ń pè ní àrùn jẹjẹrẹ ilé ọmọ, bá a ṣe ṣàyẹ̀wò rẹ̀. Ẹ mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ àwọn àìsàn wọ̀nyí ló dàbí ni wípé kò ní gbójú síta. Tó bá ti ń di pé ó gbójú síta, ikú ti wà lẹ́gbẹ̀ẹ́. Èyí tá à ń pè ní cervical cancer screening yìí, à á ṣàyẹ̀wò wa, pàápàá àwa obìnrin. Tá a bá dẹ̀ ń sọ wípé cervical cancer, bá a ti ní lójú ara, bẹ́ẹ̀ náà la ní lọ́hùn nínú lọ́hùn. So eléyìí tó wà ní ẹnu ọ̀nà ilé cervix là ń pè ní cervical cancer screening tá à ń ṣe, tó ṣe wípé tá a bá ti ṣàyẹ̀wò rẹ̀, ó dẹ̀ ní orí a ní orí ọ̀fẹ́ oyè àwa tá a lè ṣe é. Tó bá ṣe wípé àwọn tó bá ní àrùn HIV, a máa ní ọmọ bí ọmọ ọdún 25, 25 years sí 45 years la lè ṣàyẹ̀wò yìí fún. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹni tí ò ní àrùn HIV, a ti rí pé láti ọmọ 30 ọdún tàbí oyè èèyàn tó bá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Ṣe mọ̀ pé ẹlòmíràn báyìí, ó dẹ̀ lè má tí tó 30 years, ṣùgbọ́n á ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Àwọn wọ̀nyí ló ní oore ọ̀fẹ́ láti ṣe àyẹ̀wò yẹn.
Ṣíṣe àyẹ̀wò fún bóyá èèyàn ní jẹjẹrẹ ti ojú ara ọmọbìnrin, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn obìnrin nìkan ló wà
ló wà fún. Bẹ́ẹ̀ ni, olótùú.
Ìtumọ̀ rẹ̀ sì tún ni wípé àwọn obìnrin tó bá ti ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin, àwọn ni ó ní ìpín àti àǹfààní láti ṣe àyẹ̀wò yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí ni ó lè jẹ́ ẹni tí yóò rú wọ́n sókè láti wá ṣe àyẹ̀wò? Ṣé nígbà tó bá ń rí àwọn àpẹẹrẹ kan ni, àbí ó kàn rọrùn fún wọn pé kí wọ́n ó wá látàrí pé àwọn ti ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin o, bóyá ọkọ wọn ni o, àbí bóyá ẹ̀ tí àwọn ọmọbìnrin kan ń ṣe ségesège káàkiri? Ṣé torí ìdí èyí ni wọ́n ṣe lè gbọ́dọ̀ wá ṣe àyẹ̀wò yìí ni?
Olótùú, a ní dúró kí wàhálà ò dé ká tó ṣe àyẹ̀wò. Ṣùgbọ́n báyìí, dandan ni fún àwa obìnrin, orí ọ̀fẹ́ dẹ̀ ni, torí pé nígbà kan àwọn àyẹ̀wò yìí àti gbé kan wá ń gbà náà ní, mo rántí ní Mother and Child láyé nígbà tá a kọ́kọ́ tán kọ́kọ́ bẹ̀rẹ̀ Mother and Child nígbà yẹn, bóyá bí ọdún 2 tán bẹ̀rẹ̀, wọ́n gbé wá, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe, ìyẹn là ń pè ní pap smear. Wọ́n ṣe nígbà yẹn, ṣùgbọ́n tá a bá máa ṣe ń gbà yẹn, a máa ní láti mú àwọn kọ́bọ̀kọ́bọ̀ díẹ̀díẹ̀ wá, àti wípé àwọn ènìyàn wa ò kà á sí. Tá a dẹ̀ wá rò wípé ní gbogbo àrùn jẹjẹrẹ tàwọn obìnrin, ti cervical yìí ní ẹlẹ́ẹ̀kejì tó lè tètè pa obìnrin. Number one la pè ní tọlọ́mú, breast cancer, ṣùgbọ́n number two ẹ̀ òun ní cervical yìí. Tá a dẹ̀ wá rí wípé báwọn ènìyàn, àwọn ọmọge wa ṣe ń gbègbè ayé wọn lónìí, ó kù díẹ̀ káàtó. So ohun àkọ́kọ́ tó lè tètè attract wa tí màá kọ́kọ́ sọ ni wípé bẹ́nìyàn bá ti tètè bọ́kùnrin ṣeré is prone to this disease. So n la fi ń sọ wípé káwọn ènìyàn wá pé orí ọ̀fẹ́ tá a lè ní ni wípé ẹ jẹ́ á para wa mọ́. Ṣùgbọ́n nígbà tá a bá wò pé a para wa mọ́, tá a bá ti ń tó àkókò kan lọ́jọ́ orí wa, kó sọ́mọ 30 years tí ò ní gbéyàwó. So níwọ̀n ìgbà tá a bá ti gbéyàwó, tá a ti lè rí wípé mo ti ní ọkọ, orí ọ̀fẹ́ wà fún wa láti ṣàyẹ̀wò yìí. Tá a bá dẹ̀ ṣe é, kò ná wa ní nǹkan kan.
Ìyẹn ni pé àyẹ̀wò jẹjẹrẹ ojú ara tí ó wà lóde tí ìjọba gbé kalẹ̀ nílé ìwòsàn alábọ́dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀fẹ́ ló bá dé.
Ọ̀fẹ́ ló bá dé.
Ẹ bá àwọn aráalé sọ̀rọ̀ láti ru wọ́n sókè pé kí wọ́n wá ṣe é nígbà tó ti jẹ́ pé ọ̀fẹ́ ni. Ntẹ́ bá mọ̀ pé ẹ lè fi bá wọn sọ tí wọ́n lè fi wá sí gbogbo àwọn àti àwọn ojúkò tí wọ́n ti lè wá ṣe, pàápàá ní ìlú Oǹdó ń bí, ẹ bá wọn sọ.
Ẹ ṣé, olótùú. Ojúkò tá à ń lò dáadáa jù báyìí ní ọjà ni mo fẹ́ rere, torí wípé eléyìí tí mo sọ wípé tí a bá ní àrùn yẹn tó fi lè di wípé a máa ṣe thermal ablation la máa ń pè é, tá a fi lè sun ẹyin, ẹyin bí ẹyin ló máa ń jẹ́, tá a fi fọ́ ẹyin yẹn tí ò fi ní dàgbà mọ́.
Ibẹ̀ nìkan la ní machine yẹn sí bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. So àwọn every Wednesday ni wọ́n ń ṣe àyẹ̀wò yẹn. Everywhere bẹ́ẹ̀ pé 1,000 tó bá rẹ̀ wọ́n nìkan ni wọ́n á ṣe é. Wọ́n lè ṣe tèèyàn mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan. Kì í ṣe pé a máa wò wípé à, mo fẹ́ máa ṣe títáyé ń ṣe, Kẹ́hìndé á máa wò ó. Rárá o, there is privacy.
Ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa dá sí wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la máa dá sí wọn. Títẹnìkan ò dẹ̀ ní papọ̀ sí tẹnìkan, tẹnìkan ò dẹ̀ ní rí wòwò ẹnìkan. Àyè wà níbẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ ní gbogbo àwọn ojúkò wa tó kù tá a lọ ọbẹ̀, orí ọ̀fẹ́ wà fún wa láti ṣe ní àwọn ojúkò wa tó kù, ní àwọn health centers wa. Ṣùgbọ́n tó bá rí pé aréyàn kan o, ẹni yìí o, ẹyin yìí ti wà lójú ẹnu ọ̀nà ilé ọmọ ẹ o, á dá wọn padà sí ọjà láti lọ ṣe. Ṣùgbọ́n ní orí ọ̀fẹ́ míì táwọn ènìyàn wa tún jẹ ni wípé, for example, bóyá wọ́n fẹ́ wá sí Yaba, èrò wa pọ̀, bóyá a pọ̀ dáadáa, so ó ṣeé ṣe kí dókítà wa tó wà níbẹ̀, torí àwọn èèyàn wa tó wà níbẹ̀, kí wọ́n sọ wípé okay o, machine yìí, ẹ bá wa gbé lọ sí Yaba, torí pé èrò pọ̀ ní ojúkò yẹn, láti máa jẹ́ kí akẹ́lòmíì sọ wípé owó mọ́tò ni mi ò rí, á gbé wá bẹ̀, á dẹ̀ ṣe é.
Síbẹ̀.
Tó bá lẹ́ni tó dẹ̀ tún ní wàhálà kéékèèké yẹn, á tún fi machine yẹn, á lò fún un. Kò ní wá lára, kò ná wa lówó. Tó dẹ̀ ṣe wípé tá a bá ní thermal ablation yẹn tá à ń ṣe, machine tá à ń lò láti fọ́ ẹyin tí mo láàrin lẹ́nu ọ̀nà ojú ara tó ń kọ̀ sí, tó jẹ́ cancer kìíní yìí, immediately tá a bá tó bá jẹ́ wípé a fẹ́ lọ ṣe ní hospital míì, it's about ₦450,000. Ṣùgbọ́n àyè wà fún wa láti gbà á lọ́fẹ̀ẹ́ lófò.
Ẹ ṣeun, àlejò wa. Fún àǹfààní àwọn ará ilé náà tó tún lè máa rò lọ́kàn pé kí ni nǹkan tó ń fa àrùn jẹjẹrẹ yìí gan-an ní ojú ilé ọmọ obìnrin, mo fẹ́ kẹ́ ẹ yá bá wa mẹ́nu bà á. Ṣé ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹ ní ìbálòpọ̀, nípasẹ̀ ìbálòpọ̀, àmọ́ ṣó tún ní àwọn nǹkan mìíràn tó tún lè fa àrùn jẹjẹrẹ yìí sára ojú ara ọmọbìnrin?
Ok, ẹ ṣé, olótú. Àwọn nǹkan mìíràn tá a tún ẹ mọ̀ wípé níbi láti bí ọdún fẹlọpọ́dún 2 báyìí láti kó abẹ́rẹ́ kan síta tá à ń pè ní HPV, human papilloma virus vaccine, tá a ti sọ wípé láti ọmọ ọdún 9 sí ọdún 14 ká máa gbà á. Ṣe mọ̀ pé àwa èèyàn nínú ilé àká sí níwọ̀n ìgbà tá a bá dẹ̀ ti gba vaccine yìí, abẹ́rẹ́ yìí, kò ní í jẹ́ kí àwọn ọmọ wa ó ní orí ọ̀fẹ́ láti kú ní àrùn yìí. Ṣe mọ̀ wípé fáírọ̀sì ni, tá a bá ti gba abẹ́rẹ́ yẹn, kò sí bó ṣe fẹ́ ráyè láti wá. Ẹ dẹ̀ mọ̀ wípé tí àrùn yìí bá dẹ̀ wá wà lára ẹlòmíì, tẹ́lòmíì náà ní nǹkan kan ń bá ṣe pọ̀, ó lè ní. Olórí ìgbà míì, a máa wò wípé tẹ́lòmíì bá ní àìsàn ìbálòpọ̀, sexual transmitted disease, tó pẹ́ tí ò treat ẹ̀, tí ò wọ́nà àbáyọ sí, bá a fẹ́ bá a kọ̀, ojú ẹnu ní ojú ara wa, ẹnu ilé ọmọ lọ́hùn-ún ni ó máa bájà, it can lead to cancer.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn àlàyé yín, ẹ jẹ́ kó yé wa àti àwọn aráalé pé kódà èyí tí wọ́n ń pè ní vaccine, ó wà fún àwọn ọmọ tí wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní ìbáṣepọ̀ láti lè gbà á lálámọ̀rí pé lọ́jọ́ iwájú yóò lè bá wọn dojúkọ irú Wọ̀nyí.
àrùn bẹ́ẹ̀.
Ẹ bá ní ṣàlàyé fún àwọn aráalé bó ṣe ṣe pàtàkì tó kí wọ́n mú àwọn ọmọbìnrin wọn wá láti lè gba vaccine wọ̀nyí, àti pé níbo náà ti lè rí vaccine yìí gbà náà.
Ẹ ṣé, olótùú. Kò sí àwọn ojúkò wa tẹ́ ẹ dé tẹ́ ẹ ti lè rí bó tó bá wá tẹ̀ di kàráǹgídá pé a lè rí ní gbogbo àwọn health centers wa. Àwọn tó bá ní SDG, a máa ní. Ṣùgbọ́n bá a bá dé máa ròko ní gbogbo ìgbà, a máa rí gbà. Ìgbà kan wà tí wọ́n ti ṣe kinní káàkiri iléèwé o, àwọn iléèwé wa girama tàbí ní àwọn primary school tó ṣe wípé a ti ń rí wípé àwọn ọmọ tó ti bàlágà díẹ̀ ti wà níbẹ̀, even nursery school. Àrọ́mọ 9 years ní nursery school dáadáa, àrọ́mọ 10 years, wọ́n kò dé àwọn ojúkò yìí. Bọ̀ àwọn wàhálà tá a ní díẹ̀díẹ̀ ńgbà yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òbí wa ló sọ wípé, "Ah, rárá o, wọ́n fẹ́ fi pa àwọn ọmọ ni." Wọn ò fi pa àwọn ọmọ wa, kó lè ṣiṣẹ́.
Torí pé normal thing, tá a bá gba 9 to 14 years, orí ọ̀fẹ́ wà fẹ́ni tó bá pé 30 years and above láti gbà. Ṣùgbọ́n tó ń ṣe wá ni wípé díẹ̀díẹ̀ náà là máa yẹ̀bọ̀ lápò, tó fi dàbẹ́ ni wípé àwa tá a ti dàgbà díẹ̀ àti ní orí ọ̀fẹ́ àti gba vaccine yìí. Ṣùgbọ́n kọ́lọ́run bá wa ran àwọn ìjọba wa lọ́wọ́. Ṣe mọ̀ wípé wọ́n lè wọ́n ṣe, ṣùgbọ́n àwọn other partners wọ́n ràn wọ́n lọ́wọ́ láti lè mú kétò yẹn kó wáyé dáadáa. So tá a bá dé Maroko ní gbogbo ìgbà, a máa rí gbà, torí pé ibẹ̀ ni ojúkò pátápátá tá à ń kó gbogbo àwọn vaccine yẹn sí. Tá a bá débẹ̀ pé a nílò ẹni, wọ́n á fún wa, wọn ò gbowó lọ́wọ́ wa, ọ̀fẹ́ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lórí ètò èyí tó ní ṣe pẹ̀lú ìṣàyẹ̀wò jẹjẹrẹ ojú ara àwọn ọmọbìnrin yìí, àti gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé tí àwọn aráalé sì ti gbọ́ pé obìnrin tó bá ti ń bẹ̀rẹ̀ sí ní ìbáṣepọ̀, àwọn ni wọ́n nílò láti wá ṣe àyẹ̀wò yìí, àti pé wọ́n wá ojúkò tó wà ní Maroko, ó jẹ́ ojúkò kan gbòógì tí àǹfààní àyẹ̀wò ọ̀hún ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó wà ní ọjà.
Tó wà ní ọjà, tó sì jẹ́ pé ọ̀fẹ́ òun ni. Lákòókò tí a wà yìí, pàápàá ìgbé ayé tí àwọn ọ̀dọ́mọbìnrin ń gbé, kí ni ìmọ̀ràn yín fún wọn lórí ọ̀rọ̀ ìbálòpọ̀?
Ẹ ṣé olótùú. Ìmọ̀ràn mi fún àwa obìnrin, especially àwa tá Àwa ọ̀dọ́mọbìnrin, ìmọ̀ràn mi fún wa ni wípé ẹ jẹ́ ká ṣọ́ra.
Ọ̀dọ́mọbìnrin.
Mo ti kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan, mo ní bẹ́nìyàn bá tètè ní ìbálòpọ̀, ó lè ní àrùn yìí. Tẹ́nìyàn bá dẹ̀ tí wọ́n á ní ìbálòpọ̀ káàkiri, bá a ti ń wà lórí Táyé là ń wà lórí Kẹ́hìndé, bẹ́ẹ̀ là ń dọ́dọ̀ Ìdòwú, bẹ́ẹ̀ làlàbá náà ò gbẹ̀yìn. We are prone to this disease. So mo fẹ́ bẹ̀ wá, ojú kan làdá ní ló ti dáa jù fọmọ ènìyàn. Lóòótọ́ à bóyá à èmi ò sáà lè mára dúró ni, ṣùgbọ́n jẹ́ kọ́rọ̀ rẹ̀ ojójú kan làdá ní. Ṣùgbọ́n tèmi bá máa sọ nímọ̀ ìmòye tèmi, bá ní gbogbo ohun bí Bíbélì ti sọ ní àkókò wà fún. Ẹ jẹ́ ká dúró fún àkókò wa. Àkókò tó máa yẹ wá làkókò tí a sọ wípé màámi, bàámi, ọkọ mi rèé. Tó bá ti jẹ́ ojú kan làdá ní la ní, á ti rí wípé ó máa ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àrùn tó wà níta nípa ìlera ló dàbẹ́ ni wípé bá a bá ti ń lójú káàkiri ló ń kó wàhálà lẹ̀. Tó bá ti jẹ́ wípé obìnrin ló mára dúró, tọkùnrin ò mára dúró, ó léwu. Tọkùnrin bá mára dúró, tóbìnrin ò mára dúró, ó léwu. So káwa méjèèjì bá lè gbé ìgbé ayé àlàáfíà, ẹ jẹ́ ká ṣe ọkọ kan, aya kan. Ṣùgbọ́n fáwa ọ̀dọ́, ẹ jẹ́ ká dúró dàkókò wa. Torí nígbà tọ́rọ̀ yìí bá máa ṣẹlẹ̀ tán, nínú àwọn tó ń sọ wípé "I love you o, you are the only cockroach in my cupboard o," tán bá ti rí pó ti mẹ́hẹ, Wọ́n á fèrè sí.
wọ́n á fèrè sí.
Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín lọ́pọ̀lọpọ̀, ẹ jẹ́ ká dúró de àkókò wa.
Ẹ̀yin èèyàn wa nílé, gbólóhùn tí ẹ ti gbọ́ náà ó ní ṣe pẹ̀lú fún àwọn ọ̀dọ́mọbìnrin tí wọn ò tíì tó àkókò láti lọ́kọ. Ìmọ̀ràn náà ni pé kí wọ́n dúró de àkókò láti lọ́kọ, kí wọ́n ó yéé lọ káàkiri. Kì í ṣe fún àwọn ọ̀dọ́mọkùnrin ọmọbìnrin nìkan, àwọn ọ̀dọ́mọkùnrin náà, ẹ̀yin náà ẹ nílò láti ní sùúrù de àkókò láti láya. Àti fún àwọn tó ti ní ọkọ tàbí tó ti láya, ẹ jẹ́ kí a fi ṣe ọ̀rọ̀ ojú kan òun làdá ní, torí pé eléyìí tó wà ńlẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbẹ̀rẹ̀, wọ́n ní àìsàn yìí kì í tètè fojú hàn dé. Nígbà tí ó bá pààyàn bá gọ síbì kan téèyàn ò sì mọ̀, ewu tó lágbára gbáà ni. Ìdí tí àwọn onímọ̀ ìlera fi ń gbà wá nímọ̀ràn ni wípé ẹ jẹ́ kí àwọn ọmọbìnrin wa tí wọ́n ti ń ní ìbáṣepọ̀, àti eléyìí tí kò tíì lọ́kọ ṣùgbọ́n tó ní ìbáṣepọ̀, àti eléyìí tó ti lọ́kọ, wọ́n ní àǹfààní àyẹ̀wò ọ̀fẹ́ wà fún jẹjẹrẹ ojú ara. Wọ́n sọ pé àyẹ̀wò yìí ọ̀fẹ́ ni. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé nílùú Oǹdó lọ́wọ́lọ́wọ́ báyìí, àǹfààní yìí wà ní ilé ìtọ́jú ilé ìwòsàn alábọ́dé tó wà ní Ọjà.
ọjà.
Ojúṣe tiwa ni nílé iṣẹ́ Kaftan Television Yorùbá nínú àfojúsùn ayé tó rẹwà tí àwa ń ṣe Òun ni láti bù yín gbọ́ àwọn nǹkan tó jẹ́ àǹfààní fún àwọn aráàlú, kì í ṣe nítorí òṣèlú tàbí nítorí ohunkóhun, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa tí a jẹ́ olùṣiṣẹ́ fún aráàlú, aṣọ̀túnṣòsì má ba ibìkan jẹ́ làwa jẹ́, àti láti fọn rere ní tí ó bá jẹ́ àǹfààní fún àwọn ènìyàn kí wọ́n lè ṣàmúlò rẹ̀. A ó ṣẹ́mi mu díẹ̀ báyìí ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú, àlejò wa oní nǹkan òun là ń jẹ́ ó ṣe o. Wọ́n nímọ̀ lórí ọ̀rọ̀ ètò ìlera alábọ́dé fún gbogbo ẹsẹ̀ kùkú àti gbogbo agbègbè. Bẹ́ẹ̀ ni àwọn náà sì ni wọ́n sì lẹ́nu lọ́rọ̀ lórí ètò ìlera. Àwọn náà ni Ìyáàfin Lẹ́ramọ Olúwafúnkẹ́. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ti sọ, àwọn ohun tí àwọn aráàlú tí wọ́n gbọ́dọ̀ jẹ mùkúndùn rẹ̀ tó sì wà ńlẹ̀ lórí ètò ìlera lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkan nínú rẹ̀ lẹ ti mẹ́nubà, ìyẹn ni ìyẹ̀wò jẹjẹrẹ ojú ara obìnrin tó jẹ́ pé ọ̀fẹ́ ni. Èwo ló tún wà ńlẹ̀ báyìí tí àwọn aráàlú tí wọ́n tún lè jẹ mùkúndùn rẹ̀?
Ẹ ṣé, olóòtú. Òmíràn tó tún wà ńlẹ̀ báyìí là ń pè ní impact. Impact yẹn ní í ṣe pọ̀ pẹ̀lú báwọn ìjọba wa ti ń wò wípé, mo sọ lẹ́ẹ̀kan pé oore ọ̀fẹ́ tán ní fún ọmọ òòjọ́ sí ọdún 5, wọ́n á wá sádùúgbò wa. Ṣùgbọ́n ní gbogbo Oǹdó báyìí, a sì ní ojúkò 12 tá a ti lè rí. Ìyẹn ni wípé ní gbogbo Ondo West, just 12 centers ló sì ń ṣe báyìí. Àwọn tó kù, wọ́n tún ti ń kó wọn mọ́ báyìí, tó ṣe wípé kò sí gbogbo àwọn ojúkò wa pátápátá tẹ́ ẹ máa dé tẹ́ ẹ̀ ní rí. But àwọn ojúkò tó sì wà báyìí, bẹ́ẹ̀ bá dé Máròkó, bẹ́ẹ̀ bá dé Ayéyẹmí, ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan mi ìrántí láti sọ Ayéyẹmí kan wà níbẹ̀ torí àwọn ènìyàn wa lókè lọ́hùn yẹn. Bẹ́ẹ̀ bá dé ọjà, tẹ́ ẹ bá dé Better Life, tẹ́ ẹ bá dé Akínjàgunlà, àwọn ibi márààrún yẹn níbí yìí, a sì ní oore ọ̀fẹ́ yẹn. Tá a bá dé Jílàlú, oore ọ̀fẹ́ wà ní gbogbo àwọn ibi mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ yẹn. Ṣùgbọ́n kí a tó rí oṣù bóyá kan sí méjì, àwọn tó kù pátápátá ni wọ́n á ní títí dé oko, tó ṣe wípé kò ní sí wípé torí pé nǹkan báyìí ṣẹlẹ̀ ni ò jẹ́ kí nǹkan báyìí rí báyìí rárá. Tí wọ́n bá dẹ̀ ohun tí wọ́n dẹ̀ ń dúró lé ní ọmọ òòjọ́ sí ọdún 5, á lọ síbẹ̀, wọ́n á ṣe gbogbo ohun tó yẹ kán ṣe fún wa, wọ́n á ṣe registration wa. Anytime tí ọmọ wa bá ní complain, á lọ ọbẹ̀, wọ́n á dẹ̀ attend sí wa. Wọ́n à ń ṣe débi pé nísìnyí gan, wọ́n á tún kúrò ní ojúkò hospital ní center yẹn gan, wọ́n á tún lọ sí bóyá a máa ń pè ní outreach. Tó bá jẹ́ wípé ní ojúkò kan tán báyìí la fẹ́ lò, tá a wá wò wípé àwọn tó wà nísàlẹ̀ Barracks Road lọ́hùn-ún ní Ìdíṣin, ó tún jìnnà, á gbé ìlera yẹn bíi mobile clinic lọ sí Ìdíṣin, á dúró níbẹ̀. Tá a bá ráwọn èèyàn tí wọ́n bá wá bá wa, á treat wọn. Ṣùgbọ́n tó bá lélẹ̀ tó ṣe wípé lójúkò yẹn kì í ṣe tá a lè treat, á move wọn padà sínú center láti ṣe perfection treatment wọn. Ìkejì ni wípé àwọn olóyún wa, ó ṣe kókó fún wa. So the impact tí mò ń sọ, ó sọ̀rọ̀ nípa immunization plus malaria fún àwọn olóyún, á treat wọn, torí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ikú tó dìídì ń pa àwọn obìnrin jù nínú oyún, ibà wà ń bẹ̀. So ní báyìí, wọ́n dojúkọ gbogbo tó bá ti yẹ kí obìnrin ó gbà ní àkókò oyún, wọ́n á fún ibà yẹn o, wọn ò ní jẹ́ kó mu, wọ́n á ti tètè máa fún ní oògùn tí ibà ò fi ní mu. Ṣùgbọ́n tí ibà bá dẹ̀ tún mu, wọ́n á tún fún ní èyí tó bá yẹ kó gbà, torí pé a fẹ́ kú ọmọ wẹ́wẹ́, a dẹ̀ fẹ́ ti aláboyún, because àwọn wọ̀nyí náà ṣe kókó gidi gbòógì láàrin àwùjọ wa, torí wípé tí nǹkan bá ṣe ọmọdé, kò ní lè sọ. Bó bá dẹ̀ ṣe olóyún, ìgbà mìíràn tó bá ń wò wípé orí lásán ló dẹ̀ ń fọ́ mi, oyún orí tó ń fọ́ yẹn lè ràn lọ sọ́run. So nítorí bẹ́ẹ̀, ó yẹ wá lógún láti wò wípé kókó tó yẹ àwọn ọ̀nà méjì yìí tó máa jẹ́ kí Community wa ó dúró, a gbọ́dọ̀ mójútó.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ tá bá ní ká wo àwùjọ wa lè ní báyìí, a máa rí wípé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ka àìsàn àrùn ibà yìí, wọn ò kà á sí mọ́ bíi ti tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ báyìí, tán bá ní ibà ń ṣèyàn, ẹni míì gan lè gbéra kó lọ sílé ìwòsàn, kó lọ ṣe àyẹ̀wò. Àmọ́ nísìnyí, téèyàn míì bá ti rí wípé òun ti rí àwọn àkíyèsí kan pé ibà ti fẹ́ máa ṣe òun, kò tiẹ̀ ní ro nǹkan bíi méjì, á ti lọ, á ti bẹ̀rẹ̀ sí ní máa kó paracetamol, á ti máa kó mì. Ẹni míì gan ti máa lọ ilé alágbo, á ti lọ máa mu àgbo oríṣiríṣi nǹkan, wọ́n á ṣàdápọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa mú. Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn ará ilé? Torí àwọn àìsàn yòókù báyìí, àwọn àrùn yòókù ló wá dàbí ẹni pé wọ́n ń gbé lárugẹ. Àìsàn ibà ìbẹ̀rẹ̀ ṣe sọ́lẹ̀ kan ẹni ó máa rán, ó lè rán aláboyún gan, ó lè rán lọ sọ́run àpàpàǹdodo. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ará ilé tó dàbí ẹni wípé àrùn ibà ò jọ wọ́n lójúmọ́, wọ́n ti gbà pé tó bá ṣáà ti lè lo oògùn ẹ̀kan báyìí, ó máa lọ?
Ẹ ṣé, olótùú. Ìmọ̀ràn mi fáwa tá a wà nílé ni wípé àrùn ibà, ó jẹ́ percentage ẹ̀ ló fẹ́ high jù ní Nàìjíríà, torí wípé environment tá à ń gbé, àyíká wa kò kọ́kọ́ mọ́ tónítóní. Ìkejì, àwọn tó yẹ ká lò, tó yẹ ká jẹ, tá a bá ti fi wọ́n sílẹ̀ láláì jẹ wọ́n, wàhálà ni. Ní tí ìmọ̀ràn mi ni wípé tá a bá ti ń wò wípé tí ibà bá fẹ́ jáde, a mú orí fífọ́ dání, a mú ara gbígbóná dání, a mú òtútù dání. Tá a bá ti ń rí àwọn nǹkan mẹ́ta yẹn tó tẹ̀ kọ́kọ́ yọjú, ní tó yẹ kọ́kọ́ ṣe ni wípé ẹ jẹ́ á gba ilé ìwòsàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àgbo tá à ń mu la máa ń rí wípé ó ṣiṣẹ́ fún mi, ṣùgbọ́n ṣé kò ṣe jàǹbá fún ara wa? Oògùn sìn, àmọ́ dose tó yẹ ká lò. Tá a bá ti exceed dose wa, à á mọ̀ lára. Ṣùgbọ́n ní àwọn àgbo tá à ń mu yẹn, wọ́n á ní bó bá tẹ̀ sọ fún wa gbà mí pé kọ́ọ̀pù kékeré ní ká mu ni, ṣó lè ṣiṣẹ́ fún mi ni?
Ẹni mi.
Àá fẹ́ mu odidi rágólíìsì lẹ́rìí tẹ́lómi tá a bá ti sùn mọ́ra, á dà sẹ́nu. Ó léwu fún àgọ́ ara wa, torí wípé tára wa bá wá yá fún ibà, tí kíndìnrín wa bá wá ní wàhálà ńkọ́? So nítorí náà, tí a bá ti ń rí àwọn symptom yẹn díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká gba ilé ìwòsàn lọ, torí tá a lè fi 5,000, tá a lè fi 10,000 cure, owó tó kéré, bá bá fún wa ní 100,000 tó bá yá, tá a bá fún wa ní 1 million, solution lè má wá. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn, ká dẹ̀ tó wọn tá a bá yá àwọn health center sí wa, àá rí ìwòsàn gbà ń bẹ̀. Bàbá ní kò tilẹ̀ wù wá, bàbá lọ sí general hospital, wọ́n dúró dè wá ń bẹ̀. Ọlọ́run tí ní jẹ́ ẹlòmíà ní, Ọlọ́run má jẹ́ arógun trauma. Ṣùgbọ́n tá a bá dúró ṣe ní ibi kékeré, ibi ńlá ló ti máa ń yọjú sí. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ jẹ́ kí ètò ìlera wa kó ká wa lára. Bẹ́ẹ̀ lòmíì ò bá ti sùn sílẹ̀, kó dákú, kó máa sọ wípé à kò máa jẹun ní, kò máa lè gbápá ní, ìgbà yẹn lọ hospital máa tó wá sí ọpọlọ wa wípé the next thing. No, bá a bá tẹ̀ lè sọ̀rọ̀, tá a tẹ̀ lè rìn jáde, tá a lè dáná, ṣùgbọ́n lágọ̀ọ́ ara wa, a ti mọ̀ wípé ara mi ń gbóná, orí tó ń fọ́ mi tí ò lọ yìí. Mo sọ wípé even bó ṣe paracetamol wa tá à ń lò, wọ́n á ti sọ fún wa pé after taking it for 3 days, see your doctor. Àwa gan ò ní dúró kí dókítà tó sọ wípé lẹ́yìn ìjọ́ 3, torí tó bá ti ń di lẹ́yìn ìjọ́ 3, ọ̀rọ̀ ti lè gbẹ̀yìn yọ. Tá a bá ti ń wò ó ní kíákíá, mo máa lo paracetamol láàárọ̀, kíní yóò máa lọ. Bó bá ti ń dọwọ́ ọ̀sán, ẹ jẹ́ á rí dókítà wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àtọ̀tún àtòsì ni ojú ọ̀rọ̀ máa ń ní, torí bí a ṣe ń ṣàlàyé fún àwọn aráalé, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ tí wọ́n sì ń gbé yẹ̀wò lọ́kàn wọn, bó tilẹ̀ jẹ́ pé a ò sí ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí àwa mọ̀ pé àwọn èèyàn ń rò nípa rẹ̀ náà ni wípé ilé ìwòsàn alábọ́dé, gẹ́gẹ́ bí gbogbo nǹkan ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ó ní àwọn nǹkan àmúyẹ ìtọ́jú ìgbàlódé?
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ wípé kì í ṣe pé a máa dédé débẹ̀ báyìí, bí n tí olóòtú kejì sọ lẹ́ẹ̀kan, kàkàn ní ó dára torí pé orí ń fọ́ ẹ, ibà ló ní. Ká tó sọ wípé ibà ló ní, a ti láwọn àwọn nǹkan tá a lè ṣe àyẹ̀wò láti mọ̀ wípé ṣé ibà ni. Ṣe mọ̀ pé lòmíì á ní ibà gan, ó bẹ́ẹ̀ bá dé wá ní typhoid ni mo rò bẹ́ẹ̀. A máa kọ́kọ́ ṣàyẹ̀wò tó máa sọ fún wa wípé Ibà lẹ́ni yìí ní tá a fi treat ẹ̀, torí tá a bá ti ń gbé oògùn inú rírun fẹ́ni tí ibà ń ṣe, ẹ rí wípé kò ní sí solution. Àyẹ̀wò la máa kọ́kọ́ ṣe. Tá a bá ti ṣàyẹ̀wò, àyẹ̀wò la á sọ fún wa ihun tó ń ṣe wọ́n. Tó bá dẹ̀ ti ní ihun tó ń ṣe wọ́n, ihun tó ń ṣe wọ́n yẹn gan, a ní fo oògùn ẹ̀fọ́ ká fi wo nǹkan míì. Ihun tó bá ti ń ṣe wọ́n tí àyẹ̀wò wọn gbé jáde náà là á ṣe fún wọn.
Ẹ ṣeun. Ìyẹn dúró lọ́nà kan. Ìpín kejì nǹkan tó máa jẹ́ èrò ọkàn àwọn aráalé tí àwa náà ò lè sọ pé a ò mọ̀, òun ni wípé ṣé ilé ìwòsàn alábọ́dé tó ní àwọn òṣìṣẹ́ tó kájú ẹ̀?
Agbára Ọlọ́run, olótùú, wọ́n láwọn òṣìṣẹ́ tó kájú ẹ̀, tó ṣe wípé wọ́n á mọ̀ pé nǹkan báyìí ló kàn, kì í kàn ṣe wípé irúkúrú ọbẹ̀ gbẹ̀gìrì rárá. Lótìtọ́, a lè má tí ì láwọn òṣìṣẹ́ tó pọ̀ gan-an, ṣùgbọ́n níwọ̀nba àwọn òṣìṣẹ́ wà níbẹ̀. Ṣùgbọ́n a dẹ̀ tún bẹ̀ àwọn ìjọba wa náà, tí òṣìṣẹ́ bá pọ̀ sí i, iṣẹ́ yẹn á tún rọrùn. Níbi tó bá ti yẹ kéèyàn èèyàn 10 ṣiṣẹ́, téèyàn 6 bá ń ṣiṣẹ́ àbí èèyàn 7, ṣe mọ̀ wípé àwọn 7 yẹn á ṣiṣẹ́ kárakára gan gidi? But téèyàn 3 yẹn bá kún wọn, kì í ṣe pé wọn ò ní ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n iṣẹ́ yẹn á tún Rọ̀ wọ́n lọ́rùn.
Á rọ̀ wọ́n lọ́rùn. Ẹ ṣeun.
Kò sí bá a ti fẹ́ péré òṣìṣẹ́ tí a ò ní sọ nípa owó ọ̀yà wọn. Ṣé ní ẹ̀ka ilé ìwòsàn alábọ́dé, ṣé owó ọ̀yà wọn ṣé ó tó eléyìí tó lè mú ìwúrí iṣẹ́ ṣíṣe wọn tó lè mú dé ojú bó ti tọ́ àti bó ti yẹ?
Bẹ́ẹ̀ ni, olótùú, torí wípé nínú ọdún tá a wà yìí, wọ́n ṣe Àfikún, ẹ ṣé olótùú, àfikún sínú owó àwa òṣìṣẹ́ elétò ìlera, so tó ti lè mú kí ó mú kí motivation, Ìwúrí kó wá fún wa láti lè ṣiṣẹ́ yẹn ju tàtẹ̀yìnwá lọ.
àfikún. Ìwúrí. Ẹ ṣeun, àlejò wa. Ẹ jẹ́ n wá bi yín léèrè báyìí kó tó di pé a máa máa múra láti kúrò nílé agbára. Mo fẹ́ bi yín léèrè wípé ṣó máa ń ní àkókò àbí ṣó ó máa ń ní ibi tó ojú tó máa ń dé tó fi máa ń dàbẹ̀ ni pé bóyá iṣẹ́ yìí o, kò máa yé wa mọ́ o, àìsàn tó ń ṣe làkàṣègbè o, kò ó máa jẹ́ eléyìí tí kò wọ́n kedere fún wa, tẹ́ máa wá sọ pé ó dáa o, bóyá kó lọ sí ilé ìwòsàn mìíràn, àbí tẹ́ rí pé àrùn eléyìí tó ń ṣe yìí kò jọ nǹkan tí ẹ̀ ń ṣe, tẹ́ máa wá ní kó lọ sí ilé ìwòsàn mìíràn? Ṣó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ ni, olótùú, ẹ ṣé. Ó máa ń rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, òun ni mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé a máa pe ambulance wa láti gbé irú ẹni bẹ́ẹ̀. A dẹ̀ ní dúró, kíákíá ó di mother and child. Wọ́n á gbé lọ sí mother and child, torí wípé ìyìn tá a dúró síbẹ̀ fún ni wípé kí ikú má pa ẹnikẹ́ni láyìíká ibi tá a ti ń ṣiṣẹ́. Ṣé mo wípé àwọn ojútò kéékèèké yẹn ó wà láyìíká wa, torí ká má complain. Tí a bá dẹ̀ tí wá ń ṣe ní ìṣe pé mo ṣiṣẹ́ mi ní ibi tó bá já sí, rárá o, a kì í ṣe ibi tó bá já sí. Yìí tó máa ń wà lọ́kàn wa ní gbogbo ìgbà ni pé kó já síbi dáadáa. Tá a bá ti rí pé kinní yìí ọwọ́ wa ò kàn mọ́, àtẹ button. Button tá à ń tẹ̀ ní wípé, "Hello ambulance, your attention is needed, máa bọ̀ níbí láti gbé ẹni yẹn lọ sí ibi tó kàn," torí wípé ìlera wọn látòrí ẹ̀ wà níbẹ̀. Kì í ṣe wípé ká máa sọ wípé à a lè ṣe é. Típa wa ò bá ti ká, yóò lọ síbi tó tún jù wá lọ.
Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú kó ba lè dáa.
Ẹ ṣeun lápọ̀lọpọ̀. Ẹ ti wá mú mi bẹ̀rẹ̀ sí í jowú báyìí. Ẹni ṣáà wò, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin. Ńgbò yá, ẹ bọ́ sórí àwọn ọmọdé. Ẹ sọ pé àwọn ọmọdé láti ọjọ́ tán ti bí wọn sí ọdún 5, wọn ó gba ìtọ́jú ọ̀fẹ́. Nínú gbogbo àlàyé yín tẹ́ ẹ sọ ẹ̀ báyìí, ẹ ò sọ nǹkan kan nípa àwọn tó jẹ́ arúgbó. Ṣáwọn ò lẹ́tọ̀ọ́ sí ìtọ́jú ọ̀fẹ́ ni nílé ìwòsàn alábọ́dé?
Olótùú, láwọn ìgbà kan a ti ṣe é tó ṣe wípé àwọn ìjọba wa jẹ́ kán àti ọmọdé àti aláboyún àti àwọn àgbàlagbà, even àtàwọn tá à ń pè ní indigent, ìyẹn ni wípé àwọn aláìní tí wọn ò léèyàn. Ṣùgbọ́n nítorí Program náà tó ń jẹyọ náà báyìí, tó bá yá, àgbàgbọ́ wípé á dọ́dọ̀ wọn. Ṣùgbọ́n bí wọ́n bá tẹ̀ wá wá, owó wọn tí wọ́n bá tẹ̀ máa san, owó ìdákọ̀mọ́ ni, kì í ṣe lè tó máa ṣẹ́ wọn léegun ẹ̀yìn. So débi tí àwa fi sọ wípé à torí pé owó wọn tó pọ̀ ni, rárá rárá.
Kò wá sí ètò ìlera kankan tó wà fáwọn ọkùnrin báyìí?
Mo mọ̀ pé ó sì máa lọ síbẹ̀.
Àgbàlagbà náà.
Ṣé ọkùnrin ò nílò ètò Olúwa ṣeun.
Mo mọ̀ pé ó sì máa dárúkọ ọkùnrin.
Tọkùnrin ò nílò ètò ìlera tó bá ṣe ètò ìlera fún àwọn ọmọdé lọ́fẹ̀ẹ́, ti
Olóyún.
àìlera ibà ọ̀fẹ́, àwọn obìnrin tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò ojú ara ọ̀fẹ́, àwọn obìnrin tó lóyún ọ̀fẹ́, ọkùnrin kò sí kankan.
Kí ló ṣọkùnrin?
Kí ni ṣọkùnrin?
Ẹ̀gbọ́n ni wọ́n ní ọkùnrin ní àdá àbí wọ́n sì ní ohun èlò tó lágbára ní yín.
Ọkùnrin làdá tí ẹnu ẹ̀ kì í kú, àbí?
Ẹnu ẹ̀ tẹnu ẹ̀ tẹnu ẹ̀ bá kú.
Abẹ́rẹ́ Àlejò wa, mọ̀mọ́ fi ti Olúwa ṣe.
Àgbàlagbà tó bá jẹ́ ọkùnrin náà lè wà. Ṣùgbọ́n mo ti sọ lẹ́ẹ̀kan pé àgbàlagbà, mi ò sọ pé àgbàlagbà obìnrin, mo sọ pé àgbàlagbà, àgbàlagbà àtọkùnrin
Ẹ ṣeun jàre. Ẹ ṣeun.
àtọkùnrin
àtobìnrin. Nígbà tí mo dẹ̀ dárúkọ ọmọdé, mi ò sọ pé ọmọdé obìnrin, mo ti sọ pé ọmọdé.
Ọmọdé lọmọdé ń jẹ́.
So ó ti mú ọkùnrin, ó ti mú obìnrin. So torí ẹ̀yin bàbá wa nílé, a fẹ́ràn yín, ṣùgbọ́n ìlera tiwa láyọ̀ tiyín. So tó bá tásìkò ní kò pẹ́ kò jìnnà, mo mọ̀ wípé àyẹ̀wò tẹ̀yin ọkùnrin náà máa jáde, tó fi lè jẹ́ kẹ́yìn náà mọ̀ wípé ara yín ni wàá kà yín sí. Ṣùgbọ́n torí pé àwa aláìlera làwa,
Aláìlera ni wá, iṣẹ́ wa dẹ́ pọ̀.
Iṣẹ́ wa dẹ̀ pọ̀ ju ti yín.
Àwa la máa gbóyún sínú, àwa la máa tọ́jú ọmọ.
Aláìlera ni ẹ̀yin lẹ́ náwó ìlú, ẹ̀yin nílùú rẹ̀, ẹ̀yin nílùú torí rẹ̀ làágùn.
Àwa náà là ń ṣiṣẹ́ ìlú.
Ẹ̀yin ní kọ́rọ́bọ́tọ́ bí ọká, gbogbo ìlú ń dáwọ́ jọ bọ́ ẹ̀yin nìkan. Ẹ̀yin ni, ẹ̀yin náà ni. Bá a bá náà ró torí tiyín ni, bá a lóṣù torí yín ni, bí gómìnà ìpínlẹ̀ kan bá sùn tó jí tàbí tí ò rọrùn sùn, torí tàwọn obìnrin ìlú ọ̀hún náà ni.
Ìtọ́jú ilé àwa náà ní.
Adúpẹ́. Ẹ̀yin ọkùnrin náà tẹ wà nínú ilé, a fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n nígbà táwa bá wà lálàáfíà, táwọn ọmọ wà lálàáfíà, ayọ̀ tiyín nìyẹn.
Ìtọ́jú ọmọ àwa ní.
Ẹ̀yin náà ṣe pàtàkì, ṣùgbọ́n níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin daddies wà nínú ilé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó ìfúnpá wa àti ìtọ̀ ṣúgà wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ́ kàn máa rí wọn á ní ó dẹ̀ ṣiṣẹ́ lánàá o, ó sùn kò jí. Ó ń ṣẹlẹ̀ sáwa obìnrin náà, ṣùgbọ́n tẹ̀yin ọkùnrin kọ́mọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ kó lè dáa fún inú ilé yẹn tó, ẹ jẹ́ ká bọ́ sí àwọn ojútò kéékèèké yẹn, ẹ jẹ́ ká dúró níbẹ̀. Ẹ jọ̀ọ́ madam, mo fẹ́ yẹ ìfúnpá mi wò, torí ọkùnrin kan ní àìpẹ́ yìí, kò tí ju ọ̀sẹ̀ 2, wọ́n náà ń ṣe program kan kò jìnnà síbi tí mo ti ń ṣiṣẹ́.
ìfúnpá mi
Mo rò wípé elétò ìlera kan wá bẹ̀, wọn ò dẹ̀ wá ní tán lè fi ṣàyẹ̀wò wá ní à bóyá ó ní complain, ó ṣàwà sáwá sọ́dọ̀ wa ní à òun fẹ́ ṣe àyẹ̀wò òun. À àtẹ̀ kọ́kọ́ wò pé à kí ló ṣe yín o, ẹ gba káàdì ni o, aṣáfi bá wọn ṣeré. Mo dẹ̀ wọlé. Ṣé wọn wípé nígbà tí mo máa ṣàyẹ̀wò wọn, 240 130. Tó bá jẹ́ wípé bó ti ń kúrò nínú ilé ìwòsàn yẹn ló fẹsẹ̀ gúnlẹ̀ tó ṣubú, ọ̀run lẹ̀rọ̀. Kíákíá mo tètè wọlé, ó yá, oògùn tá a lè tètè sáré fún ní kíákíá tí ọkàn ẹ̀ á fi balẹ̀. Níbo lẹ wà? Ṣé ẹ gbé mọ́tò wá? Ó ní kò sí ní tó ṣeun. Àkọ́kọ́ dá dúró fún bóyá bíi 30 to 45 minutes. Nǹkan ń ṣe yín o, ẹ sì ní nǹkan ò ṣe yín. So ṣé ẹ mọ̀ bí wọ́n ṣe padà sí ojútó ṣọ́ọ̀ṣì yẹn? Mo rò pé wọ́n sọ fẹ́ lòmíì, báwọn bíi mélòó kan náà ṣe wá nìyẹn. Nìyẹn náà bá sọ pé mọ́mì, àhẹ́jẹ́ ń wọra mi o. So daddy nílé, ẹ má jà dúró dìgbà téèyàn kan bá sọ fún wa. Ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ibikíbi tá a bá dé, tá a bá ti rí health center ní o, hospital ní o, ẹlòmíì gan bó tẹ̀ sí private hospital, wọ́n lè ní kẹ́ ẹ mówó wá. Daddy, owó tẹ́ ẹ máa ná sìn àtèrè tẹ́ ẹ máa jẹ lọ́la, èwo ló dùn jù? Ẹ jẹ́ ká bó ṣe private hospital wà lẹ́gbẹ̀ẹ́ lé yín, ẹ sanwó níbẹ̀, ẹ ṣe torí ọ̀la yín. Lórúkọ Jésù, àní ṣiṣẹ́ sílẹ̀ pẹ̀lú òmíràn jẹ.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Eléyìí tẹ́ ẹ fi bá mi parí rẹ̀ yẹn, ó fi mí lọ́kàn balẹ̀ díẹ̀.
Inú òbí yín mọ́.
Torí alàgbà tẹ́ ẹ sọ yẹn, bóyá òun ló ń bá wa pẹ̀tù sí àwọn IMF àti World Bank nínú kan ṣe sùúrù pẹ̀lú Nàìjíríà, bóyá òun ló jẹ́ kí ìfúnpá rẹ̀ ó ga lójijì, torí nígbà tó ní kò sí ní tó ń ṣe òun, tí yóò sì mọ̀ pé mẹ́wàá ń ṣe òun. Gẹ́gẹ́ bí àlejò wa ti sọ, ẹ̀yin èèyàn wa nílé, ìlera òun lọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni, ohun yòówù tí a bá ń ṣe, ẹ jẹ́ kí ìlera wa kó ṣe kókó. Ìyẹn ìkíní. Ìkejì, Ẹ má jẹ́ ká máa dágunlá sí àwọn ìlànà tí àwọn elétò ìlera tí wọ́n mú tọ̀ àwa aráàlú wá. Ẹ má gbàgbé, ojúṣe ìjọba náà ni láti mú àwọn ètò ìlera wọ̀nyí tọ̀ wá wá. Bí wọ́n sì ti ń mú tọ̀ wá wá, àwa náà gbọ́dọ̀ gbégbèsè láti jẹ ìgbádùn àti láti ṣàmúlò àwọn ètò ìlera wọ̀nyí. Pàápàá eléyìí tí wọ́n sọ pé kí olúkúlùkù kó gbéra jìgì kó wá ṣe àyẹ̀wò. Ẹ̀yin obìnrin wa, àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ kan ẹ̀yin náà o, ẹ lọ ṣe àyẹ̀wò. Wọ́n ní ọ̀fẹ́ ni. Pàápàá ní ojúkò tí wọ́n ti dárúkọ wọ̀nyí, wọ́n ní ọ̀fẹ́ ló bá dé. Àwọn ọmọ kékeré àti àwọn àgbààgbà tí ètò ìlera èyí tó dojúkọ àrùn ti ibà, wọ́n sọ pé ọ̀fẹ́ náà ló bá dé. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti ṣàmúlò àwọn ètò wọ̀nyí torí tiwa níjọba ti gbé kalẹ̀. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú tàbí ẹgbẹ́ kankan. Àwa aráàlú, àwa la ní àǹfààní wọ̀nyí, wọ́n sì ti gbé tọ̀ wá wá. Ẹ má jẹ́ ká dàgúnlá sí i. Àti ní ìkẹyìn ohun gbogbo, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ká mú ètò ìlera wa, ká mú lọ́kùnkúndùn. Ohun yòówù tá a bá fẹ́ dà àbí ohun yòówù tí a tiẹ̀ ti dà lọ́wọ́lọ́wọ́, bí èèyàn bá ti ní ìlera tó kájú ẹ̀, irú onítọ̀hún ò ní lè gbádùn rẹ̀ o. Ẹ ṣeun àlejò wa, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé ká tó máa lọ.
Orúkọ mi ni Ìyáàfin Olúfúnkẹ́ Léramọ. Fún ẹ̀yin èèyàn mi tó wà nínú ilé, ẹ máa wò wípé àfikún kékeré tí mo ní ni wípé ẹlòmíì máa wò pé kí ló dé tó ẹ dúró lórí ọmọ 45 years, in as much tẹ́ ẹ sì ń ṣe nǹkan oṣù, ẹ ní oore ọ̀fẹ́ àti ṣe àyẹ̀wò yẹn. Torí pé lẹ́lòmíì báyìí 50 years ó sì ń ṣe nǹkan oṣù. Ẹ jẹ́ ká lọ ṣe o, torí ìlera lọ́rọ̀. Ẹ má torí ọjà, ẹ má torí ibi iṣẹ́ yín, ẹ má torí ẹni máa gbaṣọ, ẹ má torí ẹni máa wá ra nǹkan, ẹ má torí mi ò lè fi business mi yìí sílẹ̀, torí wípé business máa dúró, ẹ̀yin lẹ ní sí mọ́. Àdúrà tí mo gbà ní wípé gbogbo àwa obìnrin tí ń wò mí nínú ilé, àní ṣiṣẹ́ sílẹ̀ fún orí olórí. Ẹ jẹ́ ká ṣàyẹ̀wò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá à ń rí tó ń kú yìí, wọn ò déédéé kú. Nígbà tó bá máa gbé nǹkan tó pa á jáde, á wà máa wò pé kò dé sí tó ń ṣe o. Ṣùgbọ́n kó tó yọjú síta, kéèyàn bá wá tẹ̀ ń gba chemo, tó ń gba radiotherapy, kó tó gbà náà, ṣé ọjọ́ ọ̀fẹ́ la fi máa gbà ni? Ṣé gbogbo ni ó máa ná? Ṣùgbọ́n ní tá a bá tètè mọ̀, tá a tètè mọ̀ wípé kinní yìí o, mo yege nínú ẹ̀, ọdún 5 yẹn kò tún pẹ́. Ẹlòmíràn ni kó tó di ọdún 5 ṣáà mọ́ tá a ṣẹlẹ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn, rere lá ṣẹlẹ̀. Tó bá mú sọ́kàn pé mo ṣe lọ́dún yìí, ọdún 5 náà tí ní kí n wá, that's 2030, ìwọ tún lọ ọbẹ̀ ṣàyẹ̀wò. Ṣùgbọ́n àwa tó bá dàbẹ́ ni wípé a ṣe nǹkan oṣù mọ́, wọ́n lè má dá sí wa. Bẹ́ẹ̀ ni ìdí tí wọ́n fi ń wò wípé, torí pé láwọn ìgbà tí menopause bá ti dé, àwọn nǹkan míì tó wà lójú ara wa á ti máa dàbẹ́ ní pé ó sún sọ́wọ́ òkè tàbó sùn, so kò ní sí oore ọ̀fẹ́ láti get the correct thing mọ́. So but àwa tá a sì wà lójú ọjà, tá a sì ń ṣe tibítibí, tá a dẹ̀ tún ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ wa, ẹ jẹ́ ká ṣe é. Oore ọ̀fẹ́ kan tá a ní ni wípé ẹlòmíà ní à, mo ti débẹ̀, wọ́n sọ fún mi pé mi ò lè ṣe. Tá a bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, a ní oore ọ̀fẹ́ àti ṣe. Ṣùgbọ́n nígbà tá a bá wá parí ńkọ́, ẹ jẹ́ á tẹ̀síwájú. ₦200, béèyàn bá tẹ̀ ná 1,000 lọ ṣe nǹkan tó wọ millions of naira or thousands of naira free of charge, kò yẹ kó pa wá lára. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àǹfààní tí a ní lónìí láti ní yín lórí ètò àti láti fi bun àwọn aráalé gbọ́ nǹkan tí yóò ṣe wọ́n lóore lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Ó Bímbọ́ Ògúngbè.
Ó ti rí i pé àǹfààní tó pọ̀ ló wà nílẹ̀ báyìí.
Ó pọ̀.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire tòwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ ti rí kókó kan tàbí òmíràn dìmú látara ohun tí àlejò wa bá wa sọ. Ìlera lọ́rọ̀, kò sí iye owó tá a bá ná lórí ìlera ara wa tó pọ̀ jù. Ẹ jẹ́ ká ṣe ìwádìí tó yẹ ká ṣe lórí ìlera wa. Ẹ gbọ́, àwọn Yorùbá kan ló sọ, wọ́n ní wípé orúkọ tí àìsàn jẹ́ ni bòmí láṣìírí kí n pa ọ́, tú mi láṣìírí kí n dá ọ sílẹ̀. Ẹ má jẹ́ kí àìsàn ó pa wá. Mo nírètí wípé àlàáfíà Ọlọ́run á máa jọ. Bí ẹ ti mọ̀, orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun ẹ̀yin aráalé tẹ́tí bá ní gbẹ́tò tòní. Mo gbàgbọ́ wípé kódà a ti rí ohun kan pàtàkì tí a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ nípa rẹ̀ àti rí dìmú. Ẹ má wàá jẹ́ kí a fi òní dọ̀là mọ́ o. Níṣe ni kẹ́ ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ torí pé àkókò ń ṣe kíni, àkókò ò dúró dẹnìkan. Àǹfààní tó wà ńlẹ̀ wọ̀nyí ó lè ní iye gbèdéke ọjọ́ tó wà, àmọ́ òwe Yorùbá sọ pé ẹni yára ńkọ́ òun ni kíni o. Mo fi yín lẹ̀ fún yín kẹ́ bá mi parí ẹ̀. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. A ò ní rí jù báyìí lọ fún ètò tòní nítorí pé ètò ìpéjú òun ni àlàáfíà. Ǹjẹ́ títí di ìgbà míì tí a ó tún máa pàdé lórí ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún yín láti gbétò tòní tí àwa náà sì wá sójú ìwòran yín. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìfẹ́ rẹ̀ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀ o. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé.